Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú Ògún ní dàbí nírè kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí lókè òkun ni wọ́n ń kan sára sí i fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó wé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀. Yorùbá ká ronú wa. Ogun ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ń ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú.
Tó àtúnkọ́ àbọ̀ padà sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, olólùfẹ́ yín, Lájí Abbas, gbogbo ìlú ń pè ní Olùkọ́ Àgbà. Ká má bínú, mo tọrọ gáfà lọ́wọ́ wa. A rí i pé tá a fi máa ń pariwo fún wa nu pé káwa náà ó dìde ká ṣe alátìlẹyìn, ká ṣe alátìlẹyìn ara pé kò tó ni. A ti gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tá à ń lò tá a fi máa ń ya iṣẹ́ tá à ń ṣe. Àpá ìpè abẹ́nú rẹ̀, ìpè tó wá wọlé ńlọ já wa kúò, kì í ṣe pé network, ìpè tó wọlé ńlọ já wa kúò. A rí i pé irú ẹ̀ ò lè mọ̀mọ́ wáyé. Á pé gbogbo ẹ̀ tó ni a ti mọ̀ pé kan tá a pilẹ̀ mọ́ ní tá à ń lò ó fún ni ìtàn Yorùbá lórí Facebook. Àwa náà mo máa ń sọ alágbára, ẹ jẹ́ káwa náà ó dìde. Àwọn irinṣẹ́ tá a láa nílò ọ̀pọ̀ rẹpẹtẹ ká fi ṣe àtìlẹ́yìn fún ètò yín, ètò wa, Ìtàn Yorùbá. Tá a bá ṣe àtìlẹ́yìn yìí, ọkàn wọ́ balẹ̀, a lè máa bá ètò lọ, kò ní sí pé a máa jáyà lórí nǹkan. A rí pé ńgbà kẹta jẹ̀kọ́ bí a máa ń pariwo fáwọn tó fẹ́ pè wá sórí WhatsApp ni pé kí wọ́n má pè wá sórí rẹ̀ pé yóò máa já ètò mọ́ wa lọ́wọ́. Èyí tó ṣẹlẹ̀ nu, èyí tó ṣẹlẹ̀ nu, ká má bínú. A wàá gbé e láti apá kẹta yìí, láti gbé láti ìbẹ̀rẹ̀, láti gbé láti apá kẹta. A mọ̀ pé àwa tá a ti wò tẹ́lẹ̀, a ti mọ̀ pé a ti ṣàlàyé, a ti já mọ bí ibi tó a bá dé tẹ́lẹ̀ ní àná, a ti mọ ibi tá a bá dé tẹ́lẹ̀ ní àná. So abẹ̀ wá ni ká má bínú, kò lè mọ̀mọ́ wáyé bẹ́ẹ̀. Tó báyìí ti wáyé bẹ́ẹ̀, kò sọ́gbọ́n tí a fẹ́ dá o, kò sọ́gbọ́n tí a fẹ́ dá, kò sọ́gbọ́n kan tí a lè dá sí i. Bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa o, apá kẹta ìtàn Ògèdèǹgbé agbógungbòrò adìkaka lójú ogun ilẹ̀ Ìjẹ̀ṣà ẹni a wà tó ṣe wípé a ti ń bá bọ̀ kó tó di wípé ó ṣe bó ṣe ṣe tí ìpè kan já wa kúrò ní ojú òpó. Ọ̀dà o, bí mo ṣe sọ fún wa, a ti rí bí apá kejì ṣe lọ, bí Iléṣà ọwọ́ Iléṣà ṣe gbá ogun ńlá jọ lábẹ́ bàbá orí òkè láti lọ ja ogun kó àwọn ìlú agbègbè tó ń bẹ ní agbègbè Òṣogbo, àwọn bíi ìlú bíi Ọba Àgùn ní o, Ìrágbìjí ní o, Ìkìrun ní o, àwọn ìlú bá ń bá a dà, àwọn ìlú bá ń bá a lọ, tó ṣe pé àwọn ìletò ó fi ogun kó wọn. Ṣùgbọ́n tó fún Iléṣà ní okun láti ṣe ni wípé ogun Ìbàdàn lábẹ́ Ibà Olúyọ̀lé Basọ̀run Ọ̀yọ́ tó ṣẹ́gun àti Balógun Ọdẹ́rìnlọ tó ṣẹ́gun Ìlọrin ní Òṣogbo, wọ́n ń bẹ ní ogun bá tẹ̀dó tẹ́ lọ bá Ààrẹ Kúrúnmí jà ní Ìjàyè.
Iléṣà torí pé àwọn wá kọ ogun lẹ̀ fún Olúyọ̀lé Ìbàdàn, wọn ò fi gbogbo ẹ̀mí jà. Iléṣà wá ń rí gẹ́gẹ́ bíi wípé agbára Ìbàdàn ti dínkù náà fi jálu ìlú Àmọ́nà. Nígbà wá rí báwọn tí wọ́n padà ogun dé ìbò Olúyọ̀lé, wọ́n délé, wọn lọ sógun. Ogun míì ní ìbò Olúyọ̀lé tó rán wọn lọ ní agbègbè Igbó Ọ̀rà kí wọ́n tó padà dé. Ìbò Olúyọ̀lé o, Ìbò Olúyọ̀lé ti jáde láyé. Ọpẹ́ Àgbé, ara àwọn olóyè Ìbò Olúyọ̀lé ni ọjẹ́ baálẹ̀ lásìkò gbàùn. Ìwá ni wọ́n wá ránṣẹ́ wá síbàdàn pé Òṣogbo ní ẹ gbà wá o, Iléṣà ti ń jálu ogun wa o. Wọ́n sì ń ja ogun tó lágbára tó ṣe pé wọ́n ń kó àwọn èèyàn pẹ̀lú. Báyìí ni wọ́n ṣe ń pèrò, àmọ́ lórí pé wọ́n ń pète pèrò pé àwọn ọjà ogun yìí ìní baálẹ̀ Ọ̀pẹ́ Àgbé Ìbàdàn jáde láyé sí. Ìlú wa bọ́ sọ́wọ́ Oyèsílẹ̀ Olúgbòde. Nígbà Oyèsílẹ̀ Olúgbòde wá jẹ olórí Ìbàdàn tán, ó wá mú Ìbíkúnlé, ó fi jẹ balógun. Ògúnmọ́lá jẹ ọ̀tún balógun. Wọ́n tó oyè náà lọ. Àsìkò ìgbà náà wá mọ̀ yín pé tó gẹ́gẹ́ bí àṣà ilẹ̀ Ìbàdàn, tẹ́ bá ẹ̀sẹ̀ jẹ balógun tán, ó gbọ́dọ̀ gbé oyè rẹ̀ lọ sójú ogun kí wọ́n lè wò pé sóti ẹ̀ tó oyè oúnjẹ o àbí ò tó jẹ, gẹ́gẹ́ bí ìlànà àṣà ilẹ̀ Ìbàdàn nu. Bó ṣe nínú o, ibi tá a bá dé inú kó tó di wípé ojú òpó ọjà wa kú o. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìwádìí tá a ṣe, àwọn àgbájọ yé wa wípé lára àwọn ìlú Iléṣà ní Ọbọ̀kún àti Ìlasẹ̀. Àwọn ìlú yìí wọ́n wá ń kó ogun ja orílẹ̀ Òṣogbo jù, tí Àtáọ̀jà Òṣogbo fi ránṣẹ́ lọ síbàdàn tààràtààrà. Nígbà tí Balógun Ìbíkúnlé lọ, ó gba Òṣogbo lọ. Nígbà ó dé Òṣogbo, wọ́n gba ọ̀nà inú igbó, wọ́n bẹ̀rẹ̀ sí ní yẹgbó, wọ́n bẹ̀rẹ̀ sí ní yẹgbó, wọ́n bẹ̀rẹ̀ sí ní yẹgbó, wọ́n bẹ̀rẹ̀ sí ní yẹgbó. Ìrìn ìbéèrè tó bèèrè lẹ́ẹ̀kan pé ṣé kò jìnnà síra wọn? Orílẹ̀-èdè ní ilẹ̀ Ìjẹ̀ṣà, kìí ṣe ìlú. Bí mo ṣe sọ ní apá kìíní, àwọn ìlú ibẹ̀ pọ̀. Iléṣà náà fọmọ ogun sọwọ́.
Kí ìmọ̀ kan bẹ̀rẹ̀ sí yẹgbó.
Ẹni pé wọ́n ń sẹ́ inú igbó, sọmọ pé àwọn ọmọ ogun ọ̀pọ̀ nígbà tí èsì kò sáyé títí ọlọ́dà ń bẹ̀.
Wọ́n mọ clear ọ̀nà.
Ọ̀kàrẹ̀ sọ pé ẹsẹ̀ ògbèjì ní ọ̀nà ìlú, ọ̀nà táwọn oníṣòwò bá máa tún rìn, wọ́n tó máa ń fẹ̀jọ́ fẹ̀ bíi títì ti òde òní, àmọ́ ẹsẹ̀ ẹlẹ́sẹ̀ ni wọ́n kàn máa kó àwọn ẹrú ọmọ káwọn ọmọ ogun kí wọ́n máa san kọ́ mọ́ bàá dí èyí tí wọ́n máa ń ṣe nu. Torí ọ̀nà sì léwu ńgbà náà, torí àwọn jàǹdùkú àtàwọn adigunjalè, wọ́n á máa lo àǹfààní láti bá sí ojú ọ̀nà de àwọn oníṣòwò láyé ìjọ́un, wọ́n á máa lo àǹfààní láti bá sí wọn. Báyìí ni Ìbàdàn ṣe gbógun wọ agbègbè Ọbọ̀kún o, tó yẹ pé ogun ńlá sì bẹ̀rẹ̀. Ìtí Ìbàdàn rò kọ́ ni wọ́n bá ìjà. Àwọn Iléṣà ti múra dè wọ́n, wọ́n fi ọ̀pọ̀lọpọ̀ ogun ṣọwọ́, tó ṣe pé ogun náà sì bẹ̀rẹ̀ ní ràbájì gan, tó ṣe pé ogun tó lágbára pátágbá pátágbá yé ni ìní ogun náà. Fún odidi ọdún kan gbáko, Ìbàdàn ń dábí ẹdun, ń dábí òwe, àmọ́ wọn ò lè ṣẹ́gun o, wọn ò lè ṣẹ́gun. Fún odidi ọdún kan gbáko, Ìbàdàn kan ń dábí ẹdun, ìkàn ń rọ̀ bí òwe ni, àmọ́ agbára wọn ò ká àwọn Ìjẹ̀ṣà. Ogun náà le gẹ́gẹ́ bí tí àwọn àgbà sọ fún wa, torí wípé àwọn akọni Ìjẹ̀ṣà tó wá sí ogun, àwọn tí wọ́n gbójú, tí wọ́n gbóyà gidi gan ni. Àmọ́ lẹ́yìn ọdún kan, Iléṣà rí wípé bí ogun yìí ṣe ń lọ, agbára àwọn ò lè kábàdàn. Wọ́n já wà, wọ́n padà sẹ́yìn, wọ́n kó ogun ńlá, wọ́n kó padà sínú ìgboro Iléṣà. Ọjọ́ náà gangan ní Ìbàdàn wọ àwọn ìlú Ìbòkun àti Ìlasẹ̀ tí wọ́n sì kó. Ibi ifá ọjọ́ kìíní tí wọ́n dá fún wọn ní pé tẹ́ ń dá fún ọwọ́ apọ́nlẹ́sẹ̀ nígbà tí ò tí ì ṣewu, wàá wò ó lẹ́yìn nǹkan bíi ń lọ bí 40 ọdún, ìléwu wá ẹsẹ̀ wá ń fojú hàn. Ká sọ pé bí 30 ọdún ló wá ń fojú hàn. Òrùkó ń dè ọ́ láàmì lẹ́kan. Ṣùgbọ́n àwọn àgbààgbà yìí pé ìlú kan ń bẹ ní apá ilẹ̀ Ìjẹ̀ṣà, à ń pè ní Ẹ̀rẹ̀, àwọn kan tó mọ̀ pé Ìjẹ̀bú Ẹ̀rẹ̀.
Wọ́n ní lásìkò ogun yìí, ó ṣe àtìlẹ́yìn ńlá fáwọn Ìjẹ̀ṣà. Balógun Ìbíkúnlé wá wò wípé àwọn lọ kọ́ Ìjẹ̀bú Ẹ̀rẹ̀ lọ́gbọ́n. Nígbà tí ọwọ́ Iléṣà tó gbọ́, wọ́n gbé ogun ńlá míì tó dìde, ẹ lọ kún àwọn ìlú wa lọ́wọ́. Báyìí ni ogun tún ti dìde padà o. Fún odidi ọdún 3 gbáko, Ìbàdàn tó ń bẹ lójú ogun bẹ̀. Ìjà Ìjẹ̀bú Ẹ̀rẹ̀ le débi wípé ó di ọlọ́mọ ọ̀mọ́mọ́. Ìbàdàn pètè egun dánwò, gbogbo ètò ogun tí wọ́n ń pète, wọ́n ń bá Ìbàdàn, àwọn ń bá Ìjẹ̀ṣà, wọ́n ń bá wọn lákọni débi wípé kò sí ni ẹ̀mí ń sọnù lọ́tùn, ẹ̀mí ń sọnù lósì.
Wọn ò sí tí wọ́n á lo òru gbàmí láti wú tọ́lẹ̀ ẹyin tí wọ́n bá lọ gun ọdẹ́rìn lọ́nà ìjọsìn.
Ẹ̀ ṣé Jẹ̀ṣà wọn ó lòrù gbàmílà fún lórílẹ̀ wọn? Ẹ wọ̀ pé àmọ́ wọn lọ bá Jẹ̀ṣà nílé. Lákọ̀ọ́kọ́ Ìjẹ̀ṣà lọ́kọ́ fíràn tó lọ jálu ìlú àmọ́ náà Ìbàdàn. Láyé ìjọ́un tí ìlú kan, orílẹ̀-èdè kan bá jálu ìlú orílẹ̀-èdè míì, yálà o ó jẹ́lu orílẹ̀-èdè nípìnlẹ̀ ni o, àbí ìlú alágbára fi ogun gbà á, tó bá fi lè wá lọ jálu ìlú rẹ, tó bá fi lè jà, á jẹ́ pé ojú wọn pé ọ̀ lágbára tó wọn nu. Ìwọ náà wàá jáde lọ bá wọn pé mo lágbára o. Ọ wà ní pé báwọn wá lọ jà, Ìbàdàn wá wọ orí ilẹ̀ Ìjẹ̀ṣà lọ ni, pé kó fi lè mọ̀ pé Ìbàdàn sì ń jẹ́ Ìbàdàn o. Òru gbàmílọ̀ wá lè ṣe é lò torí pé àwọn Ìjẹ̀ṣà mọ ìlú wọn jù wọ́n lọ. Yóò di pé egun ke egun ni, àwọn náà sì máa ṣọ́ra ṣe. Sọmọ pé wọ́n ogun tí Ìjẹ̀ṣà fi ṣẹ́gun, ogun polẹ̀ tẹ́ fi ṣẹ́gun Ìlọrin tó gbé òkè ńlọ dáàbò bò wọ́n. Ìbàdàn ti mọ̀, àmọ́ ìjà ilé ilẹ̀ sílẹ̀ ni, kò sẹ́ni tó kẹ́sìn wá. Orí ilẹ̀ ní Ìjẹ̀ṣà wà, ilẹ̀ ní Ìbàdàn wà. Pọ̀pọ̀ mi yọ láàmì lẹ́kan.
Mo gbọ́ yín, bàbá.
Àwọn tó bá ẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹjá máa bá wa fi ṣọwọ́ sí àwọn èèyàn káwọn èèyàn bá lè mọ̀ pé a ti wà ní ojú òpó padà. Torí ìgbà tá a kọ́ bẹ̀rẹ̀ ètò tẹ́lẹ̀, ọjà kú òní láti máa fi sọ ìdínú tá a fi máa pè èèyàn pé káwa náà ó dìde, ẹjá ṣe agbátẹrù ètò ìtàn Yorùbá. Kìí ṣe à ń gbádùn yín nìkan o, ẹ kú iṣẹ́ nìkan kọ́, bí kò ṣe pé ojúṣe gbogbo wa ni láti dìde sí ètò wa, ètò ìtàn Yorùbá. So nígbà wá rí báyìí, Balógun Ìbíkúnlé wá pín ogun Ìbàdàn sí mẹ́ta. Ìdí rèé o, ìdí ìpìlẹ̀ ọ̀rọ̀ Ògèdèngbé agbógungbòrò gangan rèé. Nígbà wá pín sí mẹ́ta, apá kan ogun Ìbàdàn, òun fúnra rẹ̀ ó dúró lọ́nà àwáyé ní Balógun Ìbíkúnlé. Ó wá ní kí ọ̀tún kó lọ sọ́nà Ẹ̀rìnmọ̀, ó wá ní kí Sẹ́ríkì àti gbogbo tí ń jẹ Bàdà kó lọ sọ́nà Ẹ̀fọ̀n Ààyè. Wọ́n wá fi ọ̀nà Iléṣà lẹ̀ láì fọwọ́ kàn. Àwọn alágbára máa ń ṣe bá ń pé kí wọ́n lè rọ́nà ààbò sá lọ, kẹ́mi ọmọ bá ṣòfò púpọ̀, torí pé tá a bá ṣe èèyàn wọn Yorùbá ní pé tá a bá lé ewúrẹ́ tó bá kan ògiri yóò pàjúdà. Báyìí ni ìjà ṣe le. Nígbà tí àwọn èèyàn ti wá mọ̀ pé Balógun rẹ̀, àwọn Ìjẹ̀ṣà ti mọ̀ pé Balógun Ìbíkúnlé pín ogun sí mẹ́ta, wọ́n wá lọ síbi tí Ògúnmọ́lá wà, wọ́n wá lọ dojúkọ. Nígbà tí ó wá tí Ìbíkúnlé wá mọ̀, ó wá lọ síbi tí Sẹ́ríkì wà, ó lọ gbàkóso ogun Sẹ́ríkì. Ó wá rán Sẹ́ríkì lọ pé kó lọ kó Ògúnmọ́lá lọ́wọ́. Lẹ́yìn ìgbà náà lọ wá ránṣẹ́ sí Balógun Àlí Balógun Ìwó pé ìwọ náà lọ kó Ògúnmọ́lá lọ́wọ́. Sọ́rọ́ Àlí Balógun Ìwó, gbogbo àti wọ́n bá ń lọ sójú ogun, àgọ́gun làlí Balógun Ìwó máa ń dìbò, ó ní Balógun ìlú Ìwó. Àbọ̀dé ogun yìí ó náà padà wá sí Ìbàdàn. Mo sọ ní ọkùn ètò tí mo sọ ní jẹjẹ ní Sobi FM Ìlọrin. Àlí Balógun gbogbo ọ̀nà ní àwọn ìjẹ́ nígbà táwọn Ìjẹ̀ṣà rí pé agbára àwọn ọ̀ká Ìbàdàn, wọ́n wá fẹ́ lọ gba àgọ́. Sọ́dọ̀ bá tẹ̀ fi lè gba àgọ́, èmi ni gbogbo oúnjẹ ní o, gbogbo nǹkan ìjagun ní o, wọ́n sọ̀nà sí i. Nígbà tá ẹ̀ bá sì rí oúnjẹ jẹ mọ́, Àpọ̀rọ̀.
Àpọ̀rọ̀.
Àlí Balógun náà wá dúró ní àgọ́ tó di àgọ́ mú gbágbágbá tí òjèkélé ò lè ṣeé ṣe. Àlí Balógun ló wá rán lọ, ẹ̀mí wá ṣòfò púpọ̀. Nígbà tí Ìjẹ̀ṣà rí pé agbára wọn ká, wọ́n sá, ó di wọ̀ nílùú Iléṣà. Báyìí ni ogun Ìbàdàn ṣe wá bẹ̀rẹ̀ sí ní fọ́n sí gbogbo orílẹ̀ Ìjẹ̀ṣà. Ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀ ní, wọ́n wá ń gba ìlú, wọ́n ń gba ìlú, wọ́n ń gba ìlú, wọ́n ń gba ìlú nílẹ̀ Ìjẹ̀ṣà. Sọmọ pé ifá tí wọ́n dá ni wípé ọmọ kan ń bọ̀ wá gba ilẹ̀ Ìjẹ̀ṣà lẹ̀. Nígbà tí ó sì tí ì ṣewu, wọ́n ti dá ifá wọn. Iná ẹ̀ ni pé wọ́n á máa rí nǹkan sí èèyàn, ó lè lálàá, èèyàn lè ríran sí ọ pé nígbà báyìí wọn Ẹ máa ní bàbá tó lówó tó ń wo àkáǹtì ẹ̀ pò ní ₦50 billion lákáǹtì, tẹ́ wá ní bàbá ẹ múra o, níwòye ẹ̀mí o, ọlọ́mọdé tọrọ jẹ o, kẹ́ ẹ má tọrọ owó lọ́wọ́ ọ̀tá yín. Kó tètè bẹ̀rẹ̀ sí ní bẹ lọ́hùn, kó bẹ̀rẹ̀ sí ní bẹ lọ́hùn, kó máa ṣe sàárà. Irú ẹ̀ ní tó ṣẹlẹ̀. Ogun kan ọ̀wọ́lẹ̀ Ìjẹ̀ṣà rí, ogun òṣìṣẹ́ Iléṣà rí, wọn ò kó ìlú olúìlú Iléṣà, wọn ò tó kó rí. Wọ́n wá dáfá fún wọn. Ìdíwánu tí ọba Pẹ́lẹ́sẹ̀ tó fi wá ń kẹ́ Ògèdèǹgbé, tó fi ń kẹ́ Ògèdèǹgbé, kódègbègbè tó wá di àkẹ́rà àkẹ́bàjẹ́, tí kíkẹ́ ọ̀wá jẹ́ tó mọ̀ pé iṣẹ́ ńlá ń bẹ ní orí rẹ̀ lógèdèǹgbé. Iná mo sì ń sọ fún wọn náà, o lè bímọ o, tọ́ ọ bá bímọ, tẹ́ bá jẹ́ oyè ọ̀pọ̀ lókìkí ọmọ lọmọ rẹ, ṣọ́ra o, ṣọ́ra o, má kí ọmọ ní àkẹ́bàjẹ́. Má torí pé wọ́n sọ fún ọ pé ológun ọmọ ni, olókìkí ọmọ ni, kọ́ wá sọ di àkẹ́rà. Irú ìtọ́sẹ̀lẹ̀ sọ́gẹ̀dẹ̀gbé, torí wípé bí ọmọ bá jẹ́ ológo, ẹ gbọ́dọ̀ tọ́jú rẹ̀, ẹ sì gbọ́dọ̀ kọ́ ní ìlànà. Kàkà bẹ́ẹ̀, wọ́n kẹ́ Ògèdèǹgbé ní ìkẹ́kùkẹ́, wọ́n kẹ́ ní ìkẹ́kùkẹ́. Ẹ wá kẹ́kọ̀ọ́, ẹ wá kẹ́kọ̀ọ́ nínú ìtàn Ògèdèǹgbé agbógungbòrò, ẹ tó ṣe wípé ṣáájú bíbí rẹ̀ wọ́n ti sọ àsọtẹ́lẹ̀. Kò fi irú àsọtẹ́lẹ̀ báyìí kò fi bẹ́ẹ̀ sí ní ilẹ̀ Yorùbá o, kò fi bẹ́ẹ̀ sí ní ilẹ̀ Yorùbá. Àmọ́ ọ̀kan ní ti Ògèdèǹgbé agbógungbòrò adìkaka lójú ogun ilẹ̀ Ìjẹ̀ṣà. Fún odidi ọjọ́ 4 gbáko, ogun Ìbàdàn ó bẹ̀rẹ̀ sí ní ja gbogbo ilẹ̀ Ìjẹ̀ṣà, débi wípé ní apá ibìkan ọjà ajẹ́ ilẹ̀ Ìbàdàn, àwọn èèyàn ti lọ bàdè wọ́n nínú igbó, wọ́n ti lọ sẹ́bùrù dè wọ́n pé wọ́n ti rò pé àwọn ti sá lọ nígbà wọn bá wọ̀lú wọ́n kàn ya lù wọ́n ni. Àmọ́ ńgbà tí Balógun Ìbíkúnlé wá fura, ó wá pe Àlí Balógun Ìwó àti Jẹ́nríyìn, olóyè Jẹ́nríyìn Ìbàdàn. Ilé Jẹ́nríyìn náà sì ń bẹ́ Ìbàdàn, wọ́n ń jẹ mọ́gàjí ilé tiẹ̀ náà o. Ọ̀ya, ẹ wá lọ, ẹ lọ kó àwọn Ìbàdàn tó ti lọ fún bí ọjọ́ 4 lọ́wọ́. Ọlọ́run ló ní kí Àlí Balógun ó ti ránṣẹ́ bẹ́ẹ̀, gbogbo àwọn Bàdà àti Sẹ́ríkì tó lọ ni wọn bá pa tán. Nígbà tí Àlí Balógun àti Jẹ́nríyìn ó fi dé, àwọn Ìjẹ̀ṣà ti sé wọn mọ́, jẹ́ ti ń rọ̀jò bọ́n fún wọn, tẹ́mi ti ń sọnù. Àtẹ̀yìn ní Ìjẹ̀ṣà náà tó ti rí pé ìbọn míì tó ń wá ìbáwọ̀ ẹ̀yìn Àlí Balógun wọn rí, torí pé àwọn àgbájọ wá pé alágbára tààrà àti jagunjagun ni Àlí Balógun Ìwó.
Àlí Balógun gan gbógun ọbẹ̀.
Ó gbógun ọbẹ̀. Àlí Balógun ilé rẹ̀ ní bẹ́lẹ́kùlé wa yìí, Àlí Ìwó wa yìí kan náà, ilé rẹ̀ nu, ààfin rẹ̀ ni wọ́n ti jẹ Olúbàdàn ń bẹ̀ rí. Ọ̀wárí ọ̀tún Olúbàdàn ti òní, olóyè àgbà Sẹ́nitọ́ Lékan Balógun, ọmọ Àlí Balógun nu. Àlí Balógun kan náà tá à ń sọ ohun tó gba ogun Ìbàdàn lẹ̀ lógun Ìjẹ̀ṣà. Àbọ̀dé ogun ẹni wọ́n fi ète múlẹ̀ Ìbàdàn pé ìwọ yìí lágbára o, má lọ mọ́, dúró ń bì, torí pé Lámúyẹ tí ń ṣe olúwo ilẹ̀ Ìwó, ìjà ti ṣẹlẹ̀ láàrin àwọn ọmọ Àlí tí ń bẹ ńlé àti Lámúyẹ àtàwọn ọmọ Lámúyẹ.
má lọ mọ́,
Ọ̀rọ̀ ẹ̀sìn sì ni. Lámúyẹ fẹ́ gba ipò ìmáàmù àtolórí ẹ̀sìn Ìwó padà tó ti wà lọ́wọ́ Àlí Balógun. Ọba Aláwùsá ló bẹ̀rẹ̀ rẹ̀, olókọ́ fi Ìsìláàmù lélẹ̀ níwò kó tó wá bọ́ sí. Nígbà wá di ọba Olúwo Ògúnmákindé Àyìndé, òun èsè mùsùlùmí, ẹlẹ́sìn ìbílẹ̀ ló. Àlí Balógun tó wá jẹ́ Àlí Balógun, ọmọ Ògbómọ̀ṣọ́ ni nídìí bàbá, ọmọ Ìwó, ọmọ ọba Ìwó ni nídìí ìyá, òun wá ní Balógun mùsùlùmí wá lòun, ó wá bọ́ sọ́wọ́ rẹ̀. Nígbà tí ọba Olúwo Ògúnmákin Àyìndé tó gbéṣẹ̀, tí Lámúyẹ wá jẹ Muhammadu Àyìnlá Lámúyẹ jọ wá jẹ́ mùsùlùmí, wá ń béèrè pé kí Àlí Balógun ó dá kínní ìpadà. Àlí Balógun sì ti ń ṣe é bọ̀ tipẹ́, ibi táwọ̀ ti ń bẹ̀rẹ̀ nu láti wá fi lo ogun. Nígbà wá lo ogun tán, àwọn ọmọ Àlí Balógun tó wá fẹ́ kírun yídì, báwọn ọmọ Lámúyẹ ṣe yarí nù, rárá o, ẹ̀ lé kí yídì o. Ọba yídì ọba ni, Olúwo ló ní mọ́sálásí, Olúwo ló ní yídì. Iná fi wá fi ọjà jẹun, iná fi wá sá wá sí Ògbùrò, nírètí pé tí bàbá àwọn bá ti ń ti ojú ogun bọ̀, yóò gbógun wọ Ìwó. Ògúnmọ́lá tó sì wá jọ̀tún Ìbíkúnlé, ọmọ Fèésù ni níwò, ìletò kan ní Fèésù, Ìwó ló wà. Olúwo Lámúyẹ wá ránṣẹ́ sí Ògúnmọ́lá pé tó ọdọwọ́ rẹ o, lọ́wọ́ á fi kó ẹ̀bùn fún Ògúnmọ́lá, náà fi wá fi ọgbọ́n tu Àlí kalẹ̀ ńbàdàn. Ògúnmọ́lá ò sì jẹ́ ọ lọ. Ó sọ pé ìlú àmọ́ náà Ìbàdàn ni wọ́n lágbára àti dá dúró, torí pé Ìbàdàn ló lúùlú gbogbo àwọn ìlú ń gbà wọn pé wọn náà wàá darapọ̀ wọn, wọ́n sì fún lóyè. Àmọ́ kò bá dórí Olúbàdàn, àmọ́ àrọ́mọdọ́mọ rẹ̀ àpà wá jẹ Olúbàdàn, ọmọ ọmọ rẹ̀ jẹ.
Kì í sóun gan ló jẹ́.
Ọmọ ọmọ rẹ̀ jẹ Olúbàdàn ẹ bẹ́ẹ̀ ni.
Àmì bọ́ọ̀lì gangan ló jẹ́.
Àárọ̀ ọmọ ọmọ rẹ̀. Ṣùgbọ́n lọ́n jẹ́ bàbá wa tòní, Sẹ́nétọ̀ Lékan Balógun, kó náà di Olúbàdàn, tó náà ní Ọ̀tún Olúbàdàn. A sì rórúkúrò bàbá mi Olúbàdàn o, Ajé Ògúngúnnísọ̀, kábíyèsí o. Bàbá ò tó bọ̀ pẹ́ fún wa, ẹ̀sìn òkú ọ̀jọ̀ba pẹ́ bàbá, ẹ pẹ́ nínú àlàáfíà ara, ẹ pẹ́ fún wa bàbá. Nígbà wá rí báyìí, Ìbàdàn gbá gbogbo àwọn ìlú agbègbè wọn, ọgbà wọn jọ, wọ́n wọ apá kan díẹ̀ nínú ilẹ̀ Èkìtì, wọ́n wá forílẹ̀ ọ̀nà Iléṣà. Nígbà tí Ọwá ti wá gbọ́ pé ogun Ìbàdàn ń bọ̀ ní Iléṣà, ìlú tó gun ọ̀wọ̀ rí sáà ti pé ṣoṣo àti rí ṣoṣo báyìí. Ọwá Ọbọ̀kún Àdìmúlà ilẹ̀ Ìjẹ̀ṣà ó pe àwọn olóyè àgbà, ó pe gbogbo ìlú. Báyìí wọ́n ṣe kó ìsákọ́lẹ̀ ńlá, wọ́n lọ́ọ́ fi kojú Ìbíkúnlé pé tó ìwọ Ìbíkúnlé jèbùrẹ́ o, àwọn olùgbẹ́bẹ̀, èmi Ọwá Iléṣà, ọba aládé ni mí o, mo bẹ̀ ẹ́ o, má gbógun wọ Iléṣà o, má ba ìlú ìṣẹ̀ǹbáyé jẹ́. Nígbà tí àwọn olóyè dé ọ̀dọ̀ àtàwọn ìránṣẹ́ tí wọ́n dé ọ̀dọ̀ Balógun Ìbíkúnlé, ó pe gbogbo àwọn ìgbìmọ̀ rẹ̀ tó ọ̀rọ̀ lọ́wọ́ Iléṣà sọ yìí o, kí ni ṣíṣe? Gbogbo wọn ní kò sí ṣíṣe, kò sáìṣe, ẹja gbà sórí adé lẹ́nu. Wọ́n ti láwọn ó sin Ìbàdàn. Ìdínú tí ọ̀rọ̀ ọjọ́ kìíní fi wá ṣẹ, tí Ìbàdàn fi wá di olúwa Iléṣà lásìkò ìgbà náà. Sunday o, tó dáwọn tí wọ́n máa ń pa àlọ́ tí wọn ò mọ ìtàn. Nígbà orí bẹ́ẹ̀ tán, apá kan wá ní lásìkò tí wọ́n ń ja ogun ẹrẹ̀ lọ́wọ́, ibì kan bẹ tí Ìbàdàn ti rí àwọn ọgọ́jọ. Kí là ń pè lọ́gọ́jọ nílẹ̀ lédè léyìnbó?
Ogún lọ́nà mẹ́jọ, ogún lọ́nà 160.
Ẹ ò káre. Wọ́n wá mú àwọn èèyàn 160, ọgọ́jọ tí wọ́n mú wọn lógèdègbè ń bẹnu àwọn tí wọ́n rí mú. Ṣùgbọ́n gbà wọ́n wá ṣe ìpẹ̀, Ògèdèngbé wá ń bẹ nínú àwọn tí wọ́n gbà padà. Àmọ́ lásìkò gbàtà fi mọ́gèdègbé ní gbèkùn, wọn èèmú débàdàn, wọn ò mú lẹ́rú débàdàn o. Lásìkò gbàtà fi mú nígbèkùn, òun àti Ògbórí Ẹ̀fọ̀n wọ́n mọ̀ra wọn. Ọ̀dọ̀ Ògbórí Ẹ̀fọ̀n lọ́wọ́ wà ń máa wá túlẹ̀ lọ́wọ́ á di wípé Ògèdèngbé wá bá Ògbórí Ẹ̀fọ̀n àti àwọn akẹgbẹ́ rẹ̀, wọ́n wá wá sí Ìbàdàn. Apá kan ní bó ṣe rí nù, apá kan ní kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ pé láwọn ò mú Ògèdèngbé lójú ogun nígbà náà. Wípé ìtọ́sẹ̀lẹ̀ ní pé lẹ́yìn ìgbà tí Ìbàdàn di olúwa Iléṣà tán, tí wọ́n padà sílùú, tó sì mọ̀ pé wọ́n máa kó ìsákọ́lẹ̀ wá Bàdàn, wọ́n máa wá Bàdàn, wọ́n máa lọ. Ìní àwọn ọ̀dọ́ wá rí tí wọ́n rí ọwọ́ tí Ìbàdàn fi ja ogun ńlọ́wọ́ á wù wọ́n pé àwọn èèyàn ló ń jagun báyìí, náà fi wá wá sí Ìbàdàn. Yẹn sì ká akọ gbogbo wọn nínú apá kẹrin. Báyìí ni wọ́n ṣe wá sí lògèdè gbèsè ta àtàrẹ o tó wá sí Ìbàdàn. Àwọn Ìjẹ̀ṣà tó wá wá sí Ìbàdàn, wọ́n wá pera wọn sí abẹ́ àwọn akọni. Àwọn èèyàn wá ní tó jẹ́ wọ́n ṣe ni wípé tẹ́bá tí ìlú kan bá ti di ìlú àmọ́ náà ìlú kan, wọ́n múnú àwọn ọmọ ìlú, àwọn ni wọ́n lè máa tọ́ka, àwọn ni wọ́n máa mú wọn rin ìgbèríko. Gbẹ̀tò ibi báyìí, ìlú báyìí ń bẹ, ẹ gbà sàkọ́lẹ̀ ń bẹ, torí táwọn náà jẹ́ ń bẹ. Ọmọ púpọ̀ ọ̀pọ̀ mo sọ tẹ́lẹ̀ pé jàǹdùkú ni Ògèdèngbé tí wá wá ọwọ́ adé tó ti mọ̀ pé wíwà ń bàdàn rẹ̀, ó ti mọ̀ pé jíjẹ múmu ìrọ̀rùn, òwò tó máa jayé ọlọ́ba, ó sì mọ̀ kó sì láyà. Báyìí ni Ògèdèngbé ṣe di èrò Ìbàdàn. Ṣùgbọ́n ọ̀sẹ̀ lọ́wọ́ ni Ògèdèngbé ṣe fún Iléṣà. Kí mo ló ṣe fún Iléṣà?
Ọ̀sẹ̀ ńlá.
Ọ̀kàrẹ̀. Ògèdèngbé wá wà láàrin àwọn ọmọ ogun Ìbàdàn tí wọ́n máa ń gbé sùmọ̀mí lórí oko Iléṣà. Àwọn ọmọ ẹ̀já gbàbí abúlé kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀, kò so bẹ́ẹ̀ sọlógun ara àwọn èèyàn kú lẹ́rú tí wọ́n lọ sọná sílé onílé. Ògèdèngbé ọmọ Iléṣà kan náà ní o. Ilé ẹ̀ ni wípé Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan, ká ṣọ́ra, ká ṣọ́ra pẹ̀lú nǹkan títọ́ tí tó Ògèdèǹgbé ni ò jẹ́ kí wọ́n mọ ogan ọmọ kò ní gbàgbọ́ nínú àsọtẹ́lẹ̀ ju wípé tara rẹ̀ nìkan lọ́mọ̀, kò mọ ti orílẹ̀-èdè rẹ̀ mọ́. Ọwọ́ wà nìbàdàn bẹ́ẹ̀, ẹ gbọ́, ìwà ń kó àwọn èèyàn wo orílẹ̀ Ìjẹ̀ṣà, òun náà ní ọ̀lọ́ tà wọ́n lógèdèǹgbé agbógungbòrò. Ṣùgbọ́n ẹni Ọlọ́run bá ti dá iṣẹ́ tọ́lọ́run bá lé èèyàn wàá ṣe láyé, èèyàn ó ṣe é. Kí mo sọ?
Iṣẹ́ tó lọ́n bá ní èèyàn ó ṣe, èèyàn ó ṣe.
Gbogbo ìgbà tó Gèdèǹgbé fi ń ṣòṣì, tó ń ṣe jàǹdùkú, tó ń hùwà páǹlé, tí ń hùwà ọ̀dàlẹ̀, tí ń hùwà àfojúdi, kò mọ̀ pé iṣẹ́ ńlá ń bẹ lórí òun lọ́jọ́ iwájú tóun ó ṣe. Apá kẹta ìtàn Ògèdèǹgbé Agbógungbòrò ní o. Bó ṣe rí nù o, Ìbàdàn gba ilẹ̀ Ìjẹ̀ṣà. Eléyìí ló sì sí ọ̀nà fún Ìbàdàn láti máa gbé ogun wọlé ilẹ̀ Ìjẹ̀ṣà, kí wọ́n sì máa gbé ogun lọ sọ́nà Èkìtì àti ọ̀nà Àkúrẹ́. Ẹ tí ì gbọ́ nǹkan kan, ìtàn Ògèdèǹgbé Agbógungbòrò adìkaka lójú ogun. Ǹjẹ́ Ògèdèǹgbé yóò mọ báyìí ọ̀dàlẹ̀ báyìí lọ bí? Ìjọ yóò sara rẹ̀ di ajá Ìbàdàn títí tó ṣe wípé yóò mọ bu àwọn èèyàn rẹ̀ jẹ nítorí tó fẹ́ jẹ àti tó fẹ́ jẹ? Ìjọ orí Ògèdèǹgbé ó pàpà pé yóò rántí wípé òun níṣẹ́ ńlá pàtàkì láti ṣe fún ìran Ìjẹ̀ṣà torúkọ òun ò fi ní parẹ́ láyé? Èmi ò ní kú, ẹ̀yin ò ní kú, ojú tá a fi wò mí ò ní fọ́. Ẹ̀ tí ì gbọ́ nǹkan kan, ìtàn Ògèdèǹgbé Agbógungbòrò adìkaka lójú ogun ó ẹsẹ̀ bẹ̀rẹ̀ ni. Bákan náà o, bí mo ṣe máa ń sọ o, a sì tún pè yẹn láti wá ṣe agbátẹrù ìtàn Ògèdèǹgbé Agbógungbòrò yìí. Mo dúpẹ́ o, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn wọ̀nyí tó ṣe pé àwọn ni wọ́n ṣe agbátẹrù ìtàn yìí. Ẹ̀yin náà tún lè darapọ̀ mọ́ wa. Ń fi òkè ẹ̀rọ mi síta tó ṣe yí pé táyìn náà bá darapọ̀ mọ́ wa o, ojúṣe gbogbo wa ni o. Lájí Àbáàsì nìkan ò lè dá ṣe. Ẹ jẹ́ ká jọ ṣe é tí ọba lè gún, torí wípé òǹkà ẹ̀rọ náà ni mo ti fi ìta wọn. Ẹ lè pè mí sórí àwọn òǹkà ẹ̀rọ wọ̀nyí láti ṣe alátìlẹyìn fún wa: +234 +234 08023687432. Lẹ́ẹ̀kan sí, +234 28023687432 tàbí +2348032855888, +2348032855888. Bákan náà, mo sì wá dúpẹ́ lọ́wọ́ gba àwọn èèyàn wọ̀nyí tẹ́ ń ṣe agbátẹrù ètò ìtàn Ògèdèǹgbé Agbógungbòrò. Èyí náà lè darapọ̀ mọ́. Mo dúpẹ́ lọ́wọ́ TJ Oyèwọlé Tajudeen ní orílẹ̀-èdè India, Dọ̀tun Fámákin ní orílẹ̀-èdè India. Bákan náà, Bọ́lájí Eégúnjọbí láti USA, Babátúndé ọmọ òrùn ajẹlẹ̀ ọmọ Orówùsì ní orílẹ̀-èdè Britain lọ́hùn, UK ní London. Mo dúpẹ́ lọ́wọ́ Moses Olúwatúsì láti Toronto ní Canada, Ọláìtàn Davis Basọ̀rúnú àgbáòye ìlú Ìpàpọ̀, ilẹ̀ Amẹ́ríkà náà ni bàbá wà. Mo dúpẹ́ lọ́wọ́ Kazeem ní Birmingham ní UK. Mo sì wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n mi pàtàkì o ní orílẹ̀-èdè Amẹ́ríkà pẹ̀lú, tó ṣe pé gbogbo bàbá làwọn náà ṣe alátìlẹyìn wa. Bó ṣe rínú o, bó ṣe rínú o ní apá kẹta ìtàn Ògèdèǹgbé Agbógungbòrò. Ẹ̀yin náà ẹ darapọ̀ mọ́ wa o, ojúṣe gbogbo wa ni. Bó ní ìtàn wa àti àṣà wa, bó ní ò ṣe ní parẹ́. Ọlámilẹ́kan sọ oníbèrè.
Ẹ ti dáhùn béèrè tí mo ní, bàbá, ẹ ti dáhùn rẹ̀.
Mo ti dáhùn béèrè rẹ. Ọ̀kàrẹ̀ Ọlámilẹ́kan ọjà kà sí àwájà látọ̀ Adébísí ká tó máa ta àtàrẹ.
Sọ́dọ̀ Ajaratu Adébísí fún wòsàn ìbílẹ̀ tó péye lọ́dọ̀ Ajaratu Adébísí. Bọ́nà àṣelà ẹ̀dá bá ń forí sánpọ́n láti gòkè jákè ń jábútẹ́ tílẹ̀ ń lọ ìdàn lórí àṣeyọrí gbogbo tọ́gẹ̀rẹ̀ tó ti ń sọ àgbààgbà fúnni jẹ́ ń so wẹ́rẹ́ kákáríbọnú òwà tánà ti ń ṣe ni o. Ìṣòro wo ni wọ́n ní tó rò pé kò látúnṣe? Túnú Ọlọ́run ló déwé, Ọlọ́run ló dégbò, tó sì fàṣírí lílò rẹ̀ hàn àwọn kan láti ṣọmọ aráyé lóore. Bíi Olúfadé Fọláṣadé tó ń jẹ́ Ajaratu Adébísí Ọlọ́ṣun ti wà tipẹ́, tó sì jẹ́ wípé omi ni aṣẹ̀dá ní kí wọ́n fi máa ṣèwòsàn. Bí wọn náà bá fura pé n ti ń ṣẹlẹ̀ sí ọ yìí ṣojú lásán, má bora rẹ mọ́lẹ̀ o, yára tètè lọ kàn sí Ìyá Ọ̀ṣun Ajaratu Adébísí, ẹni Ọlọ́run yàtọ̀ sáwòṣe o. Ẹ lè rí Olúfadé Fọláṣadé Ajaratu Adébísí ní nọ́mbà 330 Alimi Road, Ọlọ́jà, Ìlọrin nípínlẹ̀ Kwara. Ẹ sì lè pe Olúfadé Fọláṣadé Ajaratu Adébísí sórí 08127152319, 08127152319. Ajaratu Adébísí, àlà funfun gbòò nítọ̀ṣun.
Tó bó ṣe rí nù o, pẹ̀lú ògo Ọlọ́run, ẹ tún lè kàn sí mi lórí ètò Orísun Ìtàn Ní Sobi FM ní ọ̀la ní aago 9 alẹ́ sí 10 alẹ́. Ẹ lè kàn sí mi o nígbà bá ń ṣe ètò, ẹ máa rí wa wò live and direct. Ẹ bá ti lọ sórí ìkànnì www.sobifm.com/listing, www.sobifm.com/listing, ẹ máa rí wa wò ní kedere ní orí ètò yín, ètò wa, Orísun Ìtàn, ní ìkànnì Sobi FM, pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run ọba tó dáyé, ọba tí ó dá ọ̀run. Tó oníyẹsẹ ọlọ́kàṣe o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa fìfẹ́ jẹ́, ẹ ṣé o, mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ má bínú o, kínní ń re bété lẹ́ẹ̀kan ni, ó re bété lẹ́ẹ̀kan ni. Ìdúrà yìí tẹ́ bá ẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa, a ti bẹ̀rẹ̀ ètò ti pẹ́ tẹ́lẹ̀, àmọ́ ńgbà tó re bété, ọjà wa kúrò ní orí ìlà. Ẹni kò sí tọ́fà ni pé ìpè kan ti gbàgbé pé àpá òǹkà ti ẹ̀rọ tí wọ́n fi ń pè wọlé ní abẹ́lé. Ẹnìkan ló pè, nígbà tó pè lójú orí ìta fún máa sọ nígbà ń pa ipá yẹn pé ẹ jẹ́ ká dìde, gbogbo àwọn irinṣẹ́ tá a nílò, ẹ jẹ́ ká ṣe àtìlẹ́yìn fún wa. Kò sí bó ṣe lè rí o, ìwọ̀nba wa ṣe lágbára náà ni a ṣe ṣe mọ́ náà la fi dúpẹ́ o. Nígbà tá a fi ṣe ìtàn ààrẹ Kúrúnmí ní ẹnìkan fi ẹ̀rọ eléyìí ṣọwọ́ sí wa láti orílẹ̀-èdè kìnínní lọ, wọ́n ti fi ṣọwọ́ láti Austria ẹni wọ́n ti fi, obìnrin lẹni náà o, wọ́n tún ní ká má dárúkọ àwọn obìnrin ni wọ́n fi ṣọwọ́ sí wa láti orílẹ̀-èdè Austria. Tó oníyànṣe o, ọlọ́kàṣe gbẹ̀yìn tẹ́ bá fẹ́ jẹ́, ẹsẹ̀ àdúpẹ́ o. Pẹ̀lú ògo Ọlọ́run, á wà nílùú Ìlọrin lọ́la, èyí tó bá sì pé a ṣe ètò ní ọ̀la, tó bá di ọ̀túnla, a máa pẹ̀tẹ̀síwájú pẹ̀lú apá kẹrin, èyún ọjọ́ Ìṣẹ́gun Tuesday, ọjọ́ 18 oṣù kẹfà, ìyún ọjọ́ 18, ìyún ọ̀túnla, ọjọ́ 16 kọ́là wàá bí.
Bẹ́ẹ̀ ni bàbá.
So ńlá mọ̀ bá ètò lọ, torí pé ní ọ̀la ọjọ́ ajé, ọjọ́ 17 oṣù kẹfà, á wà nílùú Ìlọrin ní pẹ̀lú ògo Ọlọ́run ní Sobi FM tá a lọ ṣe ètò. Mo sì wá dúpẹ́ lọ́wọ́ àwọn alátìlẹyìn mi, àwọn tó ṣe wípé olólùfẹ́ mi ní orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n ti ṣe ètò láti ra airtime fún wa láti máa ṣe ètò ní ìlú Ìlọrin. Pẹ̀lú ògo Ọlọ́run, á lọ ṣe ètò yẹn lọ́la pẹ̀lú ògo Ọlọ́run, torí pé nígbà tí a pariwo fún wọn pé ká má jẹ́ kí ètò ó dúró iná ni. Mo sì dúpẹ́ o, àwọn olólùfẹ́ wa àgbọ̀ alájọ wà lórí WhatsApp group Ìtàn Yorùbá. Mo dúpẹ́ o lọ́wọ́ ẹ̀ Amẹ́ríkà ní, India ní, China ní, Asia ní, Europe lápapọ̀ ní, gbogbo Amẹ́ríkà lápapọ̀ ní, àti gbogbo èèyàn ìkan inú èèyàn tá a jọ wà ní orílẹ̀-èdè Nàìjíríà tẹ̀ ń ṣe alátìlẹyìn fún wa. Pàápàá mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi, Ọ̀túnba Mọ́sọ̀bálájé Abímbọ́lá Davis, ìgbàgbé Mọ́gàjì Akéré ní ilẹ̀ Ìbàdàn, Alhaji Moshood Bọ́lágadé Akéré. Mo dúpẹ́ o, mo dúpẹ́ lórí fún àtìlẹyìn títí ọ̀túnla tá tó pàdé ní apá kẹrin ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, lórí ìtàn Ògèdèngbé Agbógungbòrò. Mò ń kí wa pé ejò kò ní rọ́ọ̀lù wèrè pé láyè kó dúró, ire o.
Orí bá ti kú kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn